Right here, man. Shit. Fúnkẹ́, ayé mi, tèmi bá mi.
Láti bo ẹ̀rọ sí ẹsẹ̀ yìí là ń retí.
Àwa ni.
Ẹ̀yin wo?
Ọkọ Fọlá.
Ẹ̀yin sí ẹsẹ̀ yìí lọkọ Fọlá. Ta lọkọ Fọlá náà, ẹ̀yin méjèèjì?
E dey smoke igbó.
Tí ẹ̀ tó mọ ọkọ Fọlá náà, ẹ̀yin méjèèjì ni. Àní ta lọkọ Fọlá náà, ẹ̀yin méjèèjì?
Jésù, Jesus is.
Ẹ tún wá wọlé bí ewúrẹ́ náà, ẹ̀tàn mọ́ yàn kí.
God have mercy upon us.
Kí n tó wá sọ́dọ̀ sí yín, Fọlá, Fọlá o, dákun bá gbé tí mo rán wá, ìwọ náà tí wọ́n á ṣe bí kíní dá mi lóhùn. Bá ṣe mọ̀ pò náà látàwọn tá a ṣe ránṣẹ́. Fọlá.
Oúnjẹ iná mò ń gbé bọ̀ wọ́n mọ̀ gbogbo. Iná mò ń dá lóhùn. Ah, Daddy, ẹ kú jókòó. Dá lóhùn. Ẹ̀wọ̀n kíyàn tó Kíyàn tó.
Kí ẹ̀ tó ṣe kíni? Gbẹnu ẹ sọ́hùn.
Ẹgbẹ́. Nìyẹn.
Ó kàrí. Gbọ́. Wọ́n láwọn làlejò rẹ.
Think say you dey wise.
Èwo ló ń gbà lóhùn? Èwo ní ọkọ rẹ náà méjèèjì? Ó ń ṣe ẹ tí wọn náà wá ń ṣe bó ṣe ń ṣe. Èwo láwọn ọkọ rẹ, èwo lọkọ rẹ nù wọn? Ṣé Sùràjú rèé?
Ayọ̀ mi nìyẹn.
Ayọ̀ rẹ kò ní dẹkún fún ọ o. Ẹ bá bó ṣe ń ṣe ọ lọ.
Why are you running?
Tí ẹ̀dá báwọn. Ẹ̀yin àlejò mi, ẹ kú jókòó o.
Of this. Jésù, Jesus is Lord.
Kò sí problem náà. Ẹ jẹ́ àjọ tó bọ̀wọ́.
Ẹ fẹ́ rí wèrè.
You want to see crazy?
Ṣíṣe àmúwa. Ẹ gbọ́. Mo ń bọ̀ nù. Mo ń bọ̀ náà. Ẹ má bínú o, ẹ má bínú o.
Ẹ má pẹ́.
Ẹ jẹ́ n sáré.
Sweet, now you no get money. Yẹ̀yẹ́ boyfriend, ta ló ní yẹ̀yẹ́ girlfriend? Ẹ ṣáná wọlé, ẹ kówó wọlé. Try to dey save money, na money sugar love. Yẹ̀yẹ́ boyfriend, ta ló ní yẹ̀yẹ́ girlfriend?
Òfúlé ní àbí sẹ́mu.
Fùfú ni. Fùfú ni.
Bàbá ọmọ ojú lọ jà wá.
Ìyá ti fẹ́ fọ́ orí anybody. Ebi ti fẹ́ lu ayé wọn fọ́. Ebi ti yà wọ́n ní wèrè. Frustration ti fẹ́ bà ayé wọn jẹ́.
Ah, ah, ah. Sùràjù. Fọlá. Méjì ó bọ́ lọ lé lórí.
Why are you running? Why are you running?
Apostle will hear of this.
Sọ́kọ̀ rè Fọlá. Fọlá. Sọ́kọ̀ rè. Àbí àgbà gbogbo jẹ́ wọn ìjẹ́ tán.